Owó ọrọ̀ tá a fi lo ayé yìí.
والبنون.
Àti àwọn ọmọ. Tẹ́bá wọ́n wá sí baba Sheikh Abdulrazak.
الله حياته.
Ayé Al-Qur'ani táfà àwọn àgbà jánẹ́tì ká. Ah, ah. Nínú àwọn jánẹ́tì bí wọ́n ti pé wọ́n máa lo ohun òkè, kò sì ní wọ́n hàn lára ara wọn pé wọ́n ń lókè with ease, pẹ̀lú rọrùn wa ẹ̀ yóò wọ́n pé mo gíní yẹn ti ń wá, mo dẹ̀ ń kúrò ẹnu kun mi. Pé, ah, ah. Ọlọ́run ní bàbá ẹ̀ jẹ́ láéláé.
آمين. المال والبنون.
Ayé Al-Qur'ani tí bàbá wa lò, kẹ́límà méjì péré náà yọ jáde ńbẹ̀, wọ́n sì fi ṣe wáàsí.
الله.
Òun náà ní anabi Dáúdà àti anabi Suleiman.
عليه الصلاة
Kẹ́límà pé mi náà ti kẹ́kọ̀ọ́ lára bàbá wáàsí tiwa náà ti ń fi ń lépa àtàwọn àgbàlagbà.
حياكم الله. المال والبنون.
Nínú àyà yìí, kẹ́límà méjì péré lèmi ní olóńbẹ̀ lára bàbá mo sì mú lẹ́sẹ̀kẹsẹ̀ yà yẹn ká fi ju àwọn àgbàlagbà.
المال والبنون.
Ọlọ́run ní owó, owó, owó àtàwọn ọmọ tá a mọ̀ bí.
زينة الحياة الدنيا.
Ẹ̀kọ́ wo ní bẹ́ńbẹ́ ikọ̀ ẹ̀ ìwọlé bàbá wa máa dìbò.
أدام الله حياته. المال والبنون.
Ọ̀yá ayọ̀ ọmọ yìí.
زينة الحياة الدنيا. والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. المال والبنون.
Wọ́n náà wí.
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عندك ربك ثوابا وخير هملا.
Tún wí lẹ́ẹ̀kan sí i.
المال والبنون.
Wá farabalẹ̀ báwọn. Nìṣó.
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عندك ربك.
Inda rabbika thawaban.
عند ربك ثوابا وخير هملا.
المال والبنون.
Bẹ́ẹ̀ni ńlá bá wọnú omi, omi ó dàrú díẹ̀. Omi ó dàrú díẹ̀.
زينة الحياة الدنيا.
Bàbá wa máa dìbò.
والباقيات الصالحات.
Ah, wàláhì, mo fẹ́ display wá sí àwọn àgbàlagbà wájú bàbá ni o. Àmọ́ wọ́n máa jíṣẹ́ fún bàbá.
زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Ọlọ́run bá fi sọ ẹ̀ sọ bàbá wa.
Àmín.
Àgbà.
آمين.
Ọlọ́run bá sàlékún oore yín bàbá.
آمين.
Wọ́n sábà sàlékún dáadáa yín.
آمين.
Ọ̀làlá ilaha illallah.
آمين. المال والبنون.
Bàbá wa máa dìbò.
أدام الله حياته.
Ọlọ́run sábà sàlékún oore bàbá.
آمين.
Bá wa sàlékún dáadáa yín.
آمين.
Ṣéwù Máṣúdì Aláwù Aláwù Rabbi Aláwù lì.
Allahu li. أدام الله حياته.
Ẹ káàbọ̀ umura náà. Ẹ tún mú màmá wa dání. Yóò wí pé gbogbo ẹ tún sẹ́ẹ̀tì yàtọ̀.
الحمد لله.
Fìlà tẹ́ dé yìí náà ó tún ga yàtọ̀. Sóró ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun sóró Mọ̀dínà gangan ni.
حياكم الله.
Aláwù lì.
أدام الله حياته.
Ọlọ́run ní fi ilẹ̀ láéláé.
آمين.
La ilaha illallah.
آمين. المال والبنون زينة الحياة الدنيا.
Owó àtọ́mọ́ tọ́lá wọn bá dà papọ̀ nínú àyà yìí. Ọlọ́run ní owó wálìbànúnà. Ẹ jẹ́ kí Allahu Rabbi àbí Allahu li ẹ jẹ́ ọmọ ya ẹ àjọ wa náà àti Rọ̀bí àti lí ọjọ́ wa papọ̀ náà ni.
والبنون.
زينة الحياة الدنيا.
Ah, ìsìnfẹ́ lọ àsìkò àmọ́ àyà kan yìí náà ni owó àtọmọ tọ́lọ́wọ́n ọba dà papọ̀ nínú àyà yìí, kò sí ìdí òwúlò nù ayé.
Hayyakumullah.
Àtowó, bí ẹ bá ń bẹ láyé tí ò lówó, ayé rẹ̀ kù díẹ̀ káàtó. Bí ẹ bá lówó náà tán tí ò lọ́mọ, ẹni ẹlẹ́ni ni ó jogún ẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run ní méjèèjì yìí ó wúlò, torí òun ni ó máa jẹ́ sọ fún nínú ayé.
Allah.
Àmọ́ gbogbo ntọ́lọ́wọ́n ọba bá ṣe, ẹ̀kọ́ kan ẹ̀kọ́ kan lọ́lọ́ máa ń pamọ́ síbẹ̀. Gbàdọ́ Ọlọ́run sọ̀rọ̀ nínú àyà yìí, ó kọ́kọ́ ní alimọ́ọ̀lù.
Alimalu.
Tí fi ń yé ń pé kótó lówó rẹ́dí kó mọ bímọ bó ṣe wù ọ́, so ti ń rówó bó ṣe wù ọ́.
Hayyakumullah.
Ṣe ẹ mọ̀ pé àkíkọ̀ kan lọ́lọ́run ọba tọ́jú sínú ẹ̀? Sẹ́rí tí yẹn bá ti jọ́ǹpù máa lù yẹn tó ti lówó báwo, ó wá ń lè bímọ, ó ń bímọ fẹ́ lómi ni o, ọmọ ọlọ́mọ ló ń bí o. Kò dìgbà tọmọ bá tó dàgbà ní kékèké, ọmọ lè má dábàá bẹ́ẹ̀ mọ̀. Àmọ́ àwọn kan bẹ̀ tá bá tún dàgbà, wọ́n sì tún ignore bàbá wọn.
Allah.
Ní tí ó jẹ́ ignore ni pé irú ẹ̀tọ́ tí máa ń sọ bàbá di bàbá láyé ọmọ wọn rí ṣe.
La ilaha illallah.
Lójú ẹ̀mí èèyàn, ọmọ ọlọ́mọ máa ń dọmọ ọmọ ẹni máa ń dọmọ ọlọ́mọ. Nígbà tí òjò kòró ń jẹ àsìkò jẹ, kò rí nǹkan mu lásìkò, TV tó tún fẹ́ wò náà, ilé ńlé ní tilé wò. Kódà tápà rẹ̀ ò bá tì í kako ṣàánú ẹlòmíì, jẹ́ kó kàtà àwọn ọmọ rẹ̀ ń ná. Ó bá jásí pé oúnjẹ nìkan náà ni jẹ́ mọ́ rí jẹ lásìkò.
Allah.
Tọ́lọ̀ fi tì í síwájú pé àlìmọ́ọ̀lù.
Alimalu.
Ṣé wàá rí bànú náà tọ́lọ̀ tún wá ló ń bẹ̀ wọn sọ́ọ̀mọ́ máa ń ṣàdédé wáyé ni. Ọlọ́run ti tì nǹkan bọ́ nù nǹkan nù bànú náà.
Allah.
Ìyẹn ò lè ṣàdédé bímọ tí ò bá sí ìyá tí ó bì.
Hayyakumullah.
Ifi yẹ pé n tó yára de obìnrin náà mọ́lẹ̀ owó ni. Ṣé ẹ rówe tí wọ́n sọ pé obìnrin àwọn tó dá àwọn tó mọ̀wé pé obìnrin ò mọ nǹkan kan àfowó lọ, àwọn tó dá ilé àwọn ahun ọkùnrin ni. Gbàtà lè jẹ́ nínà gẹ̀ẹ́tì stand by bọ́lọ̀ ń ṣe fẹ́ kò dá àwa. Kọ́lọ̀ tó mú àwa wá, ó ti kọ́kọ́ dá nàbí Ádámù, ó ti họ́sù fáwa ná kó tó dé. Ní tí ó jẹ́ ti ń bẹ́ńlẹ̀. Sẹ́rẹ́ àwọn èso tó wà nínú àlìjẹ́nà tó lọ sọ fún ànábì Ádámù mọ́ jẹun stylishly àwa lọ́lọ́run ọba ń sọ fún. Ọkùnrin náà ṣàdédé wá ní tí ó jẹ lọ bí ẹ bá ṣe ìyàwó ìyàwó náà nì. Sẹ́rẹ́ ni ọkùnrin tẹ́lẹ̀ ò bá pé bọ̀rọ̀ tí ò bá pé bọ̀rọ̀ tó bá ti fi lè si èèyàn fún lóyún àgbàlagbà ó filẹ̀ ni. Ṣèbí ọ̀nà ó ti ń bí máa bí ó ti mọ fi tán dà nǹkan sí. Tọkùnrin bá ti ní bùkátà ti ń bọ́ eré rẹ̀ máa tètè pé. Ọkùnrin tí ó tàkàkà tẹni ó síríọ̀sì tí ó síríọ̀sì gbà títí ń bímọ àwọn ẹbí lẹ̀ sáré kò máa alákọ̀ọ́kọ́ wọn bá kó o wọ́n pẹ̀ràn fún gbogbo ẹ̀ inú rẹ̀ ó dùn rẹ̀ wọ́n dà pampasì tí ó lò tọ́ mo fi máa dàgbà díẹ̀díẹ̀ kó tó lè mọ̀mọ̀mọ̀ ó dìgbà tí bá tún bí mi.
Allah. Walbanuna.
Ọlọ́run lówó alákọ̀ọ́kọ́ kí wá ṣe kó wá pọ̀ jaburata òun là ń pè lówó. N ti ń jẹ́ owó gangan òun náà ni ẹnu tó bá níhùn kó mẹ̀tọ́. Ẹlòmíràn máa wò nísìnyí pé ṣé tí ọba ti lówó kò lè bí mú náà kì í so owó yẹ́nyẹ́ tá à ń wí báwọn owó mẹ̀tọ́. Sáré bílù yìí ṣe le tó ó ṣe le tó kì í ṣe excuse fọkùnrin tó mẹ̀tọ́. Kò sí bó ṣe lè wo lè yóò ṣe náà ni. Àwọn ọmọ tá a sì ń bí yìí kò sí tó kàn wọ́n pẹ̀lú pé dọ́là lókè àbẹ́pọ̀ wọn kò sí tó kàn wọ́n. Kò sí tó kàn wọ́n pé ẹkọ́nọ́mì wá kú díẹ̀ káàtó kò kàn wọ́n. Àmọ́ táwọn jẹun làwọn wà áfítà ọwọ́ òbí ló wá wà.
Allah.
Wọ́n ní bí yẹn bá ti wá rówó tí ètò ọmọ Gbogbo ń tá a bá ń fún ọmọ jẹ ní mímu ní jíjẹ lásọ tí ń wọ̀ ìyún kéré lẹ́gbẹ̀ẹ́ ẹ̀kọ́ tí ó fi lo ayé.
Allah.
Gbogbo àgbákò tá à ń kàn kí láyé nísìn, àwọn àṣìbí ọmọ náà ni o. Ní kékèké tọmọ bá ti ń dàgbà láti kékeré o, irú ń tá a fẹ́ jó dà láti máa rọ́ sí i.
والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
Nítorí tọ́lọ́hún, àwọn ọmọ wa tá à ń bí, ìmójútó ọmọ ó ṣàgbà bíbí mọ. Ìdàrẹ́tì ọmọ lójú ọ̀nà tó tọ́ tí ó fi mọ jẹ́yìí fún wa lọ́la ó ṣàgbà tá à ń bí wọn. Gbogbo àwọn àgbàlagbà wa tán jókòó yìí, wọn ṣàdédé rí báyìí. Àwọn àgbàlagbà náà rọwọ́ sí ní táwọn fẹ́ láti kékeré wọn. Àfààní ràáìtù.
أراني أنسى ما تعلمت في الكبر.
Ẹ Sórí tó o bá fàgbà kọ́, bí ìgbà tí yẹn ń la, bí ìgbà tí yẹn ń kọ̀ kan sí rí omi ni, bí ìgbà tí yẹn ń la, yẹn ń kọ̀ kan sí rí odò ni, bó o bá ṣe ń kọ́ náà ni ó máa parẹ́.
ما تعلمت في الكبر.
Gbogbo tó bá jásí pé oríire tó bá jásí pé tó bá dàgbà, ó ṣe dàgbà, ó gbọ́njú ló ṣe wá ń lé mú kí ọwọ́ rẹ̀ ò ní tẹ̀ bọ̀rọ̀.
ما تعلمت في الكبر.
Ntí yẹn bá fàgbà kọ́ ọmọ, ọmọ tí wàá dàgbà ẹsẹ̀ wàá ń dẹjú ẹ̀kọ́ bí ti ń lọ is impossible. Ṣé ẹ rí góò tó wojú ilé òun, wọ́n dàrẹ́ tiẹ̀ láti pilẹ̀ ni, wọ́n ń tó bọ̀ láti pilẹ̀ ni, formation ni.
Allah.
Kọ́dà tó òyìn tó lọ òun gan lára formation ni.
Hayyakumullah.
Ifi yẹn gbé yìí tá à ń kọ́ ọmọ tí ò ti gbẹ̀kọ́ òun ṣe bẹ́ẹ̀ sà ń kọ́ náà ni. Àìgbáhùn náà ara formation ní ẹ̀mọ́ tún kọ́ ni.
ما تعلمت في الكبر.
Ṣé ẹ rí ilé tí yẹn bá ti kọ́ tán tá ẹ̀ mójútó láti foundation, ẹni ò mójútó foundation dáadáa, ó wá ní interior lé yòówù fẹ́ mójútó, ìwọ̀n náwó sí interior. Ẹ mọ̀ pé ń palẹ̀ mọ́ rẹ̀ fojú òbúkú kan tí ó rọ̀ ńjọ́ kan ni yóò kàn balẹ̀ rẹ̀ roundabout ni. Foundation gangan ní jẹ́ nǹkan òun ní jẹ́ lè foundation láti mójútó mọ́.
ما تعلمت في الكبر ولست بناسي ما تعلمت في الصغر.
Àfààní gbogbo tóun fi àgbà kọ́, gbogbo ẹ̀ pátápátá lòun gbàgbé.
ولست بناسي ما تعلمت في الصغر ولست بناسي ما تعلمت في الصغر.
Àmọ́ tóun kọ́ kékèké gbà tóun bẹ́ ń kékeré, gbogbo ń tán download sí làákàyè òun kò sí ìtó bọ́. Gbogbo ìdáwà náà ń ṣe kì í ìsìn kọ́ la ṣe bẹ̀rẹ̀. Wọ́n rọ yàn, wọ́n rọ wá láti ilẹ̀ ni.
Allah.
Gbogbo àgbàlagbà wa yìí, gbogbo ń tán rí ṣe yìí, wọ́n rọ wọ́n bẹ́ẹ̀ láti ilẹ̀ ni.
وما العلم إلا بالتعلم في الصبا.
Ṣé ẹ rí ntọ́ mọ́ bá dà lágbà àti kékeré láti pilẹ̀ fún, àti kékeré ni o, àti kékeré ni. Láti kékeré wa làwọn àgbàlagbà ti dájú wa kọ́ pé ntí mo fẹ́ jẹ́ ẹ máa ṣe ni. Oníkálukú náà sì ń practice ẹ̀ bọ̀. Ṣé ẹ rí téèyàn rí ṣe ń ta táwọn èèyàn pàtẹ́wọ́ fún kó rí ṣe òun, ìjọ tó ṣe òun náà kọ́ ló rí ṣe, àṣìṣe ti ṣáájú.
Allah.
Kí ló wí àfà?
وما العلم إلا بالتعلم في الصبا.
Lásìkò ọmọdé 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 ọmọ 18, 19, 20, 21, 22, 23, mo dáa dúró báwọn. Gbogbo èjì yìí ni wọ́n fi ń wá owó, wàláhì ń ṣe rẹ̀. Gbogbo èjì tí mo dáa kọ ìdégi 20 tí bá ti ń wọ 24, 25, ó lè máa wà. But 18, 19, 20, 21, 22, 23 tó já sí pọ́rọ̀ owó ló wá gbé sílẹ̀ aka yìí ń ṣe rẹ̀.
Sẹ́yìn gbogbo táìmù yìí, ìmọ̀ lásán ló kàn nídìí, ìmọ̀ nìkan.
Allah.
Ẹ̀kọ́ nìkan nítorí nídìí nù. Tó fi já sí pé ẹnu fi tẹ ẹ ẹnu gbà díẹ̀ táwa náà bẹ̀rẹ̀ yìí látọdún yìí náà, wọ́n sì ń sọ dìsín pé yẹn sì tún ń sáré dìsín náà. Ṣé torí àìní stature yìí náà dìsín dìsín eré tá a sá láti ìgbà tá a ti bí ẹ̀ bá ti sáré mímọ̀ tó ti rí ìdíjókòó, ó kún tèèlò.
Allah.
Tó o lè ní mímọ̀ kápọ̀jù díwọ́ kó tún má jẹ́ káyé nídìí rẹ̀.
Hayyakumullah.
Ẹ̀rọ máa ń sọ pé tó bá ti ní ntáyé fẹ́ wọ́n wà ó, ẹlòmíì ní ntáyé fẹ́ wọ́n sì tún wà. Torí wọ́n ti jókòó lé tó máa ń pé disappearing mood ti ń bẹ lérí fóònù, eré WhatsApp nìkan kọ́ ló wà. Wọ́n ti insert ẹ̀ sínú ìràwọ̀ àwọn kan. Yóò máa náwó fún tékèrè báyìí, wọ́n sì ní gbé fún.
Hayyakumullah.
Ẹbí wọn kọ́ wọ́n rí ni. Yóò máa kí àwọn èèyàn bá ẹ bá ẹ wọ́n sì kí ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀ wọ́n ní ròhùn.
La ilaha illallah.
Wọ́n máa ń gba kinní kan kó nú ọ̀ràwọ̀ tí máa ń fìyàn sínú disappearing mood automatically. So tíyàn bá ti ní ntáyé fẹ́hùn, ó tún wá kó wá ṣiṣẹ́ kan nídìí ẹ̀. Gbà, mo ti ní tẹ́ nídìí ẹ̀ pè mí o, ó mọ sẹ́ lóòótọ́ àmọ́ sákì ọkọ̀ wá ṣe.
La ilaha illallah.
Ẹ̀mọ yẹni tí ò mọ sí ẹnjìníà rẹ̀, òun náà sì máa fi lé lọ. Yóò sẹ̀ máa wọ ẹnjìníà kẹ ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀wọ̀n mẹ́wọ̀n ó tútù gbaṣẹ́ ilé kan ní ìwọ. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Allah mal ilmu illa bitta'allumi fi siba.
Sẹ́yìn gbogbo àwọn tó rí pé ń rí yọ nígbà tán débi tán dé yìí, níta kọ́kọ́ wá kọ́ yìí o. Wàláhì ìmọ̀ náà kọ́kọ́ wá. Àwa yìí náà tó fi á di pa ń lò díẹ̀ díẹ̀, ìmọ̀ la kọ́kọ́ wà. Ìgbà tí ìyàfẹ́ máa jẹ mí pẹ̀lú mọ̀ òun ni mo negotiate pẹ̀lú Ọlọ́run pé àà kò tún gbọ́dọ̀ rí báyìí. Ìmọ̀ kan tọrọ lọ́rọ̀ àwọn èèyàn. Ẹ mọ̀ pé tó bá mọ tìrógó ṣe kì í tètè ní feeling tí yàrá ń jẹ. Kódà kí kádàrá rẹ mọ dàrú kò ní tètè mọ̀. Torí yóò mọ rántí pé àti bá ti pe bọ̀dá alágbájá yóò send 10K sí mi. Yìí tó mọ tìrógó ṣe kì í tètè mọ̀ tíráwọ̀ rẹ bá ní injury. Àmọ́ èmi tí ẹni tí ò mọ tìrógó ṣe, ó mọ àwọn èèyàn ṣe pẹ́pẹ́ fúnfún fún tàbí tọ̀ kankan sí ọ lábọ́. Ó tún wá gbádùn máráwọ̀ rẹ kó balance. Wọ́n gbàgbé rẹ sínú kòtò.
Allah.
Wọ́n gbàgbé rẹ o.
Wa mal ilmu illa bitta'allumi fil kibar.
Sẹ́ẹ̀rí wọ́n máa ń fi àgbà ṣe sùúrù ni wọ́n ń fàgbà tó wá mímọ̀ kí mọ́. Bí yẹn bá ti dàgbà, ní tó kù ni pé kò wò pé ṣé bọ́ọ̀lù ń ṣe fẹ́ pín ní. Ìjì ọ̀dọ́ ìyẹn máa fi ń tú kádàrá yẹn tó sí bí yẹn bá ṣe fẹ́ ni. Nígbà tó bá wà lọ́dọ̀, bí kádàrá rẹ̀ bá ń ṣe tí bá ń ṣe súkè, ìyọ̀ǹda wà fún ọ kó negotiate pẹ̀lú àwọn tí ń pín. Pẹ̀lú àwọn tí ń pín lọ́dọ̀ iṣẹ́ ọ̀dọ́ nù.
Allah.
Gbogbo kádàrá tó bá léwu kí yẹn máa wá kí ìmọ̀ ni yóò fi pilẹ̀. Kí lọ́lọ́run kọ́kọ́ sọ kalẹ̀ fún Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Iṣẹ́ tá a fẹ́ bẹ̀ ọ́ ìwúwo onídìímọ̀. Iqra bismi rabbika alladhi khalaqa. Nìṣó àfà.
Law fuliqa liqalbu limu'allamu fi siba.
Wọ́n lẹ́ni tẹ́ ẹ bá fi kékeré rẹ̀ tẹ́ fi dánlódù mọ̀ sí láyé tó fi tètè mọ ibi tí ń lọ, tẹ́ bá la ọkàn rẹ̀.
La asbaha fi al-ilmu kan-naqshi fil hajar.
Ọmọ kékèké tẹ́ tètè dájú rẹ̀ kọ́ ibi tí ń lọ. Ẹ wo àwọn tí ń gbá bọ́ọ̀lù hùn. Ẹ wo àwọn tí ń gbá bọ́ọ̀lù hùn. Láti kékèké náà tètè he wọn. Àwọn akadẹ́mì 4 years, 5 years, gbogbo gbákùgbà tó bá gbá tó fi wọ 16 years yóò ti mọ̀ gbá. Bẹ́ẹ̀ ni gbogbo ojú ọ̀nà tó ní kálukú bá fẹ́ rìn. Ẹ wo àwọn tí ń gbébọn òun náà.
Allah.
Àwọn adigunjalè ẹ lè wò wọn. Ìbọn ńláńlá náà ń gbé fáwọn ọmọ wọn kékèké wọn. Ìbọn ńláńlá, ìbọn ńláńlá láti kékèké náà ti mọ ìbọn ńláńlá yìí. Wọ́n tètè fi yé wọn pé tọ̀ kàlífà wọn náà ni o, kàlífà wa ni o.
Allah.
Ní iye eléríire nìkan kọ́ ni máa ń jẹ́ àlífà, eléríire náà lálífà. Láti fún àwọn tí ń bẹ, àwọn báńdíìtì tí ń bẹ nínú oko, wọ́n láwọn kúlà fáwọn tó pọ̀. Ah, má bínú, má bínú, má bínú.
Wa mal ilmu ba'da shaybi.
Wọ́n láwọn àlífà tó pọ̀. Kúlà fáwọn tèmi ni wọ́n.
وما العلم بعد الشيب إلا تعاصف.
Sẹ́ẹ̀rí mà tí yẹn bá ṣe ń wá kí lẹ́yìn ìgbà tẹ́ wú eré ti jáde tàásùfún ìnira ló kù, ìdààmú, yẹpẹrẹ.
الله.
Àsìkò ọmọ nìyẹn ń wá, àsìkò ìdààmú nìyẹn ń dà.
إذا كل قلب المرء والسمع والبصر.
Nígbà tójú bá ti lọ, tẹ́tí etí ò ṣiṣẹ́ bí etí mọ́, ẹsẹ̀ ò ṣiṣẹ́ bí ẹsẹ̀ mọ́, ìmọ̀ olókùn tí yẹn fẹ́ wá. Táyé bá nídìí rẹ náà, tó o bá ní tán nídìí lára àlùbáríkà wọn fẹ́ wá tún náà sí bó ṣe mọ́ ni. Bálùbáríkà bá dé níbi eré kolofo, ah! Kolofo eré rẹ̀ wọn náà máa ṣí ẹ̀ kiri. Kò sí tó dáa tó àlùbáríkà àtògùn eré rẹ tí yẹn ń wá kínú ayé, kínú rẹ̀ náà máa dùn tó bá rí bí wáyàn rí. Inú eré rẹ̀ ń bàjẹ́ nítorí pé ń bẹ lára àwọn nǹkan ni wọ́n ń ṣe rere òun bí àbàṣà ni. Ara wo ara ta ni mo wá yà yìí tí kàn ń ṣe lálàsẹ yìí. Bàtà nìkan pè wá nu Ramadana, yà bàbá àwọn wá sí yìí mọ̀ bẹ́ẹ̀ sẹ́ẹ̀ rí ibi kàtírà sàmúnà sẹ́sì ní sẹ́ máa wá kàtírà ó ti bọ̀ ọjọ́ máàcì nìyẹn ṣe tírénì nù yóò lùsì.
Hayyakumullah.
Ìsì ní sẹ́ máa wá kàtírà rìfísà ló kú akọ̀wé pé wọ́n lágbà sí ń bẹ̀ ni. Bó bá jẹ́ Al-Kùránì nìkan náà ní ká fi Yorùbá kú yòókù alábàá kọ́lá à ń bá sọ̀rọ̀.